Ẹ̀yin tèmi, ẹ ṣe ti rántí pé láìpẹ́ yìí kan ní Aláàfin àti Olúbàdàn ẹ lọ́n wà lórí gbọ́nmi sí omi òtó nìkan náwó láti gbàwọ́, ìkan lòun ò gbàwọ́. Bàbá Fálẹ́yìmú ti jáde o láti tú àwọn àṣírí tó wà láàrin kí wọ́n kọ ọwọ́ ọba níta. Wọ́n ní pé ńgbà tí àwọn ọba yìí ń jẹ́ ọba gangan gan, ó lè náwó sí ọba kí ọba ṣe bákan bákan. Wọn ní ọwọ́ yẹn ṣáà máa rọ ní ṣá. Ẹ òun náà fi mú ọ ṣe àlàyé pé even gan àwọn ọba yìí gan, ọba olóṣèlú ni wọ́n pè wọ́n, kì í ṣe ọba tí Ifá yàn. Ẹ then mọ́sọ̀ bàbá yìí tí wọ́n á sọ pé wọ́n ní láìpẹ́ yìí o, eléyìí tí wàá yà mí lẹ́nu, bàbá ní àwọn ọba yìí wọ́n máa fi wọ́n jẹ governor, wọ́n máa jẹ president Nàìjíríà. Ẹ oníròyìn wa béèrè lọ́wọ́ wọn pé, ah, ẹ sà, ṣé inú ẹ̀mí náà lẹ ti ń rélé ni? Bàbá ní ẹ̀mí ló sọ fún wọn o. Eléyìí tí wàá lágbára, òun náà fi ṣàkàwé àwọn wòlíì náà tí wọ́n máa ń dánra wọn wò ní orí pẹpẹ. Oríṣiríṣi àlàyé ẹ bó ṣe dán bàbá wò, bí bàbá náà ṣe retaliate padà, gbogbo ẹ̀ ní bàbá yìí tún nínú fọ́nrán yìí. So àwọn ọba yìí gan ẹ kọ́nà kó máa ṣọ́ wọn. Ẹ̀já àgbọ̀ ìkúnrẹ́rẹ́ àlàyé lẹ́nu bàbá Fálẹ́yìmú. This CrossBlog XTV, don't forget to subscribe, like and share. Kẹ́ máa for opinion yín sí ní comment, because ẹ̀yin náà tún gbọ́ oríṣiríṣi àlàyé tí bàbá yìí ṣe lórí àwọn ìwà táwọn ọba yìí hù àti ìdí tó ń fi wúrú àwọn ìwà yìí.
Àwọn kan níbi wọ́n fẹ́ ba Aláàfin lójú jẹ́ ilé ìsàn nílẹ̀ Yorùbá. Kí ni ìmọ̀ràn yín fún ìjọba lórí ọ̀rọ̀ àwọn ọlọ́pàá?
Ọ̀rọ̀ tèmi fẹ́ sọ fún yín, ó ní bí mo ṣe máa dá sọ̀rọ̀ wọn mọ́ ọ̀rọ̀ lọ́balọ́ba. Ọlọ́run ti sọ fún mi, àwọn ọba Nàìjíríà, wọn máa useless gbẹ̀yìn ni. Tó bá wá useless Mọ́ Yorùbá àti Yorùbá àti Nàìjíríà, tó bá yá, wọ́n ti ń ṣèṣèlú, ìjọba kan á open fún wọn.
Ọba Yorùbá.
Ọba ó lè jàdù gómìnà, ọba ó lè jàdù president. Tó ti yé sìn, wọn ò ní níyì kankan. Kí wọ́n sọ fún yìí, wọ́n máa open politics fún ọba tó bá ní record kó jáde gómìnà ní state yẹ. Ọba fúlì.
Àwọn àlàbí bàtà ní pé táwọn bá.
Ayé àwọn Awólọ́wọ̀ ẹ̀ tọ́jú ẹ gómìnà tí tọ́nà fẹ́ jẹ gómìnà Adéjà. Bẹ́ẹ̀ ni nǹkan tó máa ṣẹlẹ̀ gbẹ̀yìn nìyẹn. Mínísítà ìgbà yẹn, wọ́n fi Ọlágbègé minister of Povono without no povono ẹ̀ náà fún gbà yẹn. So bó ṣe máa rí gbẹ̀yìn nìyẹn.
Tọ́lọ̀ fi hàn àbí nínú èrò?
Ẹ Ọlọ́run ló sọ fún mi. Òun sọ pé mi ìfẹ́ dá sọ̀rọ̀ ọba lọ títí, torí pé kí ni reason tí tó tún pọ̀ tí mi ìfẹ́ fi dá sọ̀rọ̀ ọba? Kò sọ́ba mọ́.
Lálàdé Yorùbá.
Bẹ́ẹ̀ ni, Aláàfin tó ń pariwo ẹ̀ yìí, ó ní nǹkan tó fi ń bẹ̀rù ẹ̀. Ọ̀nà fífẹ̀ lẹ́yìn àtijọ́, àwọn ọba àwọn yẹn ọlọ́wọ́ fọ̀wọ́ ní nǹkan tó fi ń bẹ̀rù wọn. Àwọn tó jọba ń sìn yìí, ọba politics ni, ọba gómìnà ni, kò sí nǹkan Kò wọn ní rú tí Aláàfin bá jẹ́ Aláàfin nígbà tí tó náwó sí tó náwó sí Olúbàdàn, tó lùwà gbọ́ ọwọ́ ẹ̀ báyẹn.
Táwọn eléyìí ò ní. Náwó. Òkè òun náwó sólùbàdàn.
Òun ló lọ́wọ́ sí tó gbé bẹ́yẹn, ọwọ́ yẹn á rọ.
Ọba làwọn méjì.
Mo lọ́wọ́ yẹn á rọ. Òun ní ọba máa ń dọ́gba àwò láyé àtijọ́ náà fi respect ara. Ó mọ̀ pé ọba máa ń pọ̀ bá jẹ, wòlíì ń pa wòlíì o. Nígbà tá à ń ṣe evangelist, a máa ń ránṣẹ́ síra wa ni. Wòlíì kan mo bá pàdé, ó gbóná gan, kì í dọ̀bálẹ̀ sẹ̀lẹ́ ni, kì í dọ̀bálẹ̀ fún bàlà bàdà. A sọ pé tóun bá dọ̀bálẹ̀ fún pé á kú kó dán wò. Ìyẹn ló ní kí n máa yàgbẹ́. Mo yàgbẹ́ títí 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 mi mo weak. Ó wá gbówó ká yà ọ́ gbélé oníkan lọ wá mọ́tò kí n lọ kú sínú ilé mi.
Bàbá, kí lè yá ṣe?
Mo délé, wọ́n gbé mi délé ni. Mo wá gba àdúrà, ó ti gbogbo, mo wá mọ̀ pé òun ni. Ìgbà tó bó ṣe bí oṣù kan, èmi padà. Ọjọ́ Sunday, mo lọ síjọ ẹ̀, mo lọ́jọ́ síbẹ̀, mo wọṣọ ara.
Ṣé wàá ṣe tí náà padà ní sà?
Ló bẹ̀ sí ń gbẹ, ló bẹ̀ sí ń pariwo pé kí wọ́n mú èmi. Àwọn ọlọ́pàá ń jọ́sìn bẹ̀, custom, SS, wọ́n bẹ̀ sí charge mi. Kò sí nǹkan bábá lọ́wọ́ mi. Ó ní mo fẹ́ pa òun. Nígbà tó tó stage, olùkọ́ lọ pe àwọn ọmọ wa kó ń sọ fún wọn pé ikú ti dé. Mo ṣẹ̀ wá release ẹ̀.
Bàbá, kí lè
Tí ọ̀gá ló ń pè mí, tó bá rí mi, ó jù mí lọ́jọ́ orí, ó gba 20 years. Àdọ̀balẹ̀ pé ọ̀gá òun dé ni. Mo wá sọ fún pé gbogbo kíní yìí la mọ̀, ṣùgbọ́n ẹ̀san máa kéré ọmọ, àfẹ́kẹ̀sán kéré ọmọ wa ni. Tèmi Wàsíù náà sọ pé ó náwó sí ọ̀nà òfìfẹ́ àti Adeleke, ọwọ́ yẹn máa rọ ni. Bí mo jọba, kì í ṣe pé dẹ̀ ń ṣe.
Tó bá yẹ pé lóòótọ́ bàbá ni wọ́n.
Bẹ́ẹ̀ ń bá jọba, ọwọ́ yẹn á rọ ni. Ọwọ́ yẹn òun náà pè lọ́ba. Mo sọ fún ẹnìkan wà lẹ́dọ̀ wa, Ó pẹ̀rùn títí ibi tó lágbára dé, ó gbé nàkílé wá sí ọ̀dẹ̀dẹ̀ ilé wọn dọ̀bálẹ̀ fún ọba.
Ọdẹ kì í dọ̀bálẹ̀ fọ́.
Bẹ́ẹ̀ ni wọ́n máa jókòó ni. Ó wá lọ rí létí ọlọ́wọ́ ògùn oyè tọmọ ẹ̀ jọba síbẹ̀ yẹn, ló wá ní ọdẹ lòun ti pa kinní kan pé ó wá lọ́ba tòun yàtọ̀ kó dọ̀bálẹ̀, ó kọ̀, ó lẹ́ranko ló máa pa. Ọjọ́ kẹta láìfì lẹ́ranko pa.
Kábíyèsí o.
Bẹ́ẹ̀ ni, láìf ọjọ́ kẹta ó pa láìf, ó jáde báyìí, ó pa láìf. Ọ̀rẹ́ ẹ̀ tó tún lọ gbébọn, ó tún pa wọ́n.
Bàbá, ṣé ọba Ògúnoyè ló sọ bẹ́ẹ̀?
Bẹ́ẹ̀ ni, confam ni, bẹ́ẹ̀ ni.
Ha.
Ìkan náà tún lágbára, ìyẹn gbé kìnìún, ó fi ran gbogbo ọwọ́, ọwọ́ wà ní ojú wíńdò ẹ̀ báyìí. Ọlọ́wọ́ rẹ̀ rìn ká, ó rìn, ó lọ káwọn kan bẹ́ẹ̀, gbogbo èrò dẹ̀ ń sá, kábíyèsí, kábíyèsí, wá dúró síbẹ̀ ní Ọlọ́run oníṣẹ́ òru òun ní kábíyèsí mi ìwá sáàfin ẹ̀, onínú ló máa pa. Kílẹ̀ ti gbé igbe inú ni, kílẹ̀ tó ṣe igbe inú ló pa. Nǹkan tó ń pè lọ́ba nìyẹn. Wọ́n ní Gani Adams àti Sunday ń ṣe kíní bí ìjọsìn. Mo sọ fún wọn, wọ́n sàṣírà wọn rárá nìkan lójú ẹnìkan. Ẹ wo ìgbà tó ń ṣeré àwọn Sunny, àwọn ìlàmọ̀wúrà ń gbà yẹn, wọ́n ń sàṣírà wọn ni àwọn òbe.
Sàkálà ìgbàdé.
Bẹ́ẹ̀ ni, wọ́n lé mi wọlé, wọn gbóhùn ẹ̀ bó ṣe mo ní nǹkan òun náà fi mú ọ̀gá. Ṣé wọ́n ṣàyẹ̀dẹ́ fi sàn náà dé ìjọba olórin ńgbà yẹn ni? Ó mọ nǹkan tójú ẹ̀ rí, òun náà lọ gbé ẹbọ sórí ìta mẹ́ta nítorí àwa.
Torí àwa.
Àìyàn yóò jọba. Àwọn eléyìí ò ṣe kíni, wọn ò jọba. Ṣèbí ọmọ ọlọ́wọ̀ yẹn kó máa gbọ́ Ajíbádé tó jọba sọ́wọ́ yìí wọ́n ní àwọn ọkọ kíní kankan ṣẹlẹ̀, ó lọ rẹ́ǹtì babaláwo dúró sẹ́yìn ẹ̀ ní bàbá ẹ̀ tó jẹ́ pé oríṣiríṣi ló ní pé kí wá jọba, kí wá rẹ́ǹtì babaláwo, babaláwo máa bá ò fún bàbá ẹ̀ ni. Jẹ́ ìwọ̀n yẹn lọ́ba àwọn ọba Akérédolú.
Bàbá, àwọn agbára yẹn kọ́, ṣé àwọn bàbá ti gbé lọ ni?
Wọ́n gbé nígbà tó bá rìn tí tó ń rìn, wọ́n ń gbé lọ. Tó bá jọba, tó bá ṣe bí ọba tọ̀wọ̀ kì í run. Tó bá yà ẹ̀ nípa àwọn bá jọba, wọn strong, wọ́n ti deliver sílẹ̀.
Ìyẹn lọ́wọ́.
Kì í run. Ọmọ tó bá ṣe sáré tán ṣe, wọ́n á gbé agbára yẹn fún pẹ̀lú agbára tó wà lára ó tán. Bàbá ọlọ́wọ̀gùn oyè bó ṣe ń ṣépè nìyẹn.
Kábíyèsí o.
Bàbá alátẹ̀rẹ̀ alágbègì.
Kábíyèsí.
Ẹ̀mú ló fi ń mú èpè. Òun àtẹnitán jàdùn ọba tí àti bàbá alágbègì gbàdùn ọba tó gba ọba lọ́wọ́ ẹ̀, Ọlágbègì fọ́ọ̀sì ṣépè fún pé bí wọ́n pọ̀ ládẹ rẹ̀ pé kò ní wà fi yìí. Ó lè change fún ẹ ṣépè fún Ọlágbègì fọ́ọ̀sì pé kò ní sí ìyá ẹ̀, kò ní ṣe old age tí ó ti ń sìn. Ọlágbègì fọ́ọ̀sì olókú lójú ìyá ẹ̀ ni. Ìgbà tóun náà méjì àtẹ̀ pé òun fẹ́ jọba, tó ń bá Ọlátẹ̀rẹ̀ Alágbègì second di wọn bá, ọjọ́ kejì ló kú, kò dé ààfin ẹ̀, ìpéjọjà wọn ni. Nǹkan tó pẹ̀lú wa, kò sí nǹkan tó fi ń bẹ̀rù ọba.
Táwọn olúwo wa ni wọlé ìyàwó olúwo wo ni ni.
Kíní kíní kankan wọn.
Àbí bàbá yìí ká sọ pé bóyá ọ̀rọ̀ ẹ̀sìn.
Náà jẹ́ ìṣàlàyé fún yín. Bọ́n ṣe jọba ẹ̀ tí wọ́n bá jẹ́ tí alálẹ̀ bá pẹ̀lú wọn, òun náà máa pe alálẹ̀ náà, máa lè pè ló máa ṣiṣẹ́. Bọ́n ṣe olúgbòhùn fún wọn, bọ́jọ́ wọ̀ kò ní ṣiṣẹ́ lọ́wọ́ wọn, torí pé alálẹ̀ ò fi wọn síbẹ̀. Ọlọ́run oyè tó bá rí àtọ́lágbègbè ò lè wojú ẹ̀ lẹ́ẹ̀mejì. Nígbà tí ilé ìjọba, mo ní kán lọ wo, mo ní kán lọ súnmọ́ bóyá inú ẹ̀ ṣe wọ́n ní kò ṣe. Mo ní sójú ẹ̀ pọ́n, wọ́n ló dà èpo pọ́n díẹ̀. Mo ní Akérédolú fún ní gbómù. Ojú àmà ṣáná ni. Èmi àti bàbá ẹ̀ la jìjà, àjọ fi ọra wa ni. Ẹni tó bá fẹ́ kú kó kú, kí lọ́wọ́ lọ sí láwọn mẹ́tẹ̀ẹ̀ta kọ́ lọ sòkú ẹ̀. Òun náà pè lákọni. Bó ṣe rí nìyẹn. Kì í tọ́ba náà jẹ́ wọ̀nyí gbàgbé gbogbo ọba. Ọba tó ń wóbìnrin kiri, ọba tó ń lọ patí, ọba gidi òun lọ patí.
Ó tiẹ̀ láwọn kan ṣe kí kan.
Tí wọ́n sílẹ̀ ẹ gbàgbé ẹ má máa sọ̀rọ̀ ọba lọ́wọ́, kò sọ́ba kankan. Ẹ Sùlù Gàmbàrí ẹ ń sọ pé yá Yorùbá nìkan ni ní stéètì ẹ, bàbá Kọ́lápọ̀ tó wà ń bẹ̀ yẹn, ọba kan yájú sí i.
Ṣéwù.
Sùlù Gàmbàrí ó ní kó máa rùn, ó rùn ni. Bó dí ọjà bá máa rùn, bó gbé mọ́tò wọ, bó ti kíní kankan, ó rùn ni. Ọtí táwọn kan sọ pé kó lọ bẹ tó ṣe wàá bẹ Sùlù Gàmbàrí ní òrùn mọ́.
Ọba Fúlàní, ọba Fúlàní.
Bẹ́ẹ̀ ni, ó ní kó máa rùn.
Bàbá Akọ́lápọ̀ tó jọba síbẹ̀ yìí, oníkọ́ba yẹn máa rùn, ó dẹ̀ ń rùn sí gbogbo èèyàn. Bẹ́ẹ̀ bá dé àfẹ́ àfọwọ́ máa bu omú báyìí.
Tẹ́ ẹ bá lè rí àmì ṣe, gbogbo ogun tó lóun ò ní gbọ́, tó lóun ò ní gbà lórí ayé yín, iná agbára Ọlọ́run máa jó dànù. Kí lè nǹkan tẹ̀ ń là kọjá tó dàbí pé ẹ ti wá ọ̀nà àbáyọ, ṣùgbọ́n tí ẹ ti rí ọ̀nà àbáyọ, ẹ ti pàdé wòlíì yín ló fà? Ṣùgbọ́n arán mi sí ọ lónìí, daddy, arán mi sí ọ lónìí, mummy. Olúwa lòun fẹ́ ṣe nǹkan ńlá nínú ayé yín. Olúwa sọ wípé gbogbo tẹ̀ ń là kọjá yẹn, òun fẹ́ fi òpin sí. Kí nìkan tẹ̀ ń là kọjá? Lórí ìgbéyàwó ni, lórí ọmọ ni, lórí iṣẹ́ ni, níbi gbogbo ni. Bóyá ogun kan ló dàbí pé ogun yẹn le, ẹ ti gbìyànjú, kò tí ì sí ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ àjọ gbàdúrà, ẹ jẹ́ àjọ wọ́ ojú Olúwa. Kí làṣírí ogun yẹn gangan? Ẹ jẹ́ àjọ wádìí lọ́wọ́ Ọlọ́run, ká dẹ̀ mọ ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ni +234 70 2547 5427, +234 70 2547 5427. Bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà, lórúkọ Jésù, ẹ máa rí ìyanu.